Àríkìtàn lórúkọ tí èmi jẹ́. Ọ̀pá kọ́wọ́kọ́yè lórúkọ tí èmi jẹ́. Ọ̀rọ̀ gbálẹ̀ tí ń gbé gbólóhùn mú mi lórúkọ tí èmi jẹ́. Àríran àlá oníkókóró ayé lọ́wọ́. Àgádágodo ẹ̀mí gbogbo ọmọ ènìyàn pátákó. Ọba tí máa rọ́nà lọ, ọba tí máa jẹ́ ọ̀gbọ́n. Àríkìtàn kìkìtàn. Ọba tí wà ní wọlé tí wọ́n wù lóde máa lè. Ọba tí sáré tẹ́lẹ̀ kan kì í gbọ́ gírí lẹ́sẹ̀. Ọba tí tójú aláṣejù bomi gbígbóná. Ọba mi aṣọre fún ni má gbẹ̀bí, aṣọre fún ni má ṣèké. Adọ́rùn máa tó gbé àfúnni lóúnjẹ má máa rè. Ẹ̀rù rẹ̀ tó mi bá o. Ẹ̀rù rẹ̀ tó mi bá Ọlọ́run tó sọ. Tí iná yọ, ẹ̀rù rẹ̀ tó bá o. Ẹ̀rù rẹ̀ tó mi bá. Ẹ̀rù rẹ̀ tó mi bá ọ̀rọ̀ ìgbàlẹ̀ tí mo gbọ́dọ̀ wò ó. Ọba tó rìn lórí omi tó mi ò rà á lọ́jọ́. Ẹ̀kẹ́rin nínú iná, ọba tó rìn nínú iná tí náà ò lè jó. Àkọ́bí nínú àwọn òkú, ẹ̀rù rẹ̀ tó. Ẹ̀rù rẹ̀ tó bá o. Ẹ̀rù rẹ̀ tó mi bá Ọlọ́run tó sọ. Tí iná yọ, ẹ̀rù rẹ̀ tó bá o. Kábíyèsí rẹ̀ Olúwa, ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ. Kábíyèsí rẹ̀ Olúwa, ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóyá. Ẹ kí ló ṣe o? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóyá. Ó fi ìmọ́lẹ̀ o. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóyá.
While I was teaching, something dropped in my mind. Should I say my mind or my heart? I felt in my spirit that there are some people here that used to be the way I used to, which is we've allowed the devil to win so many times. We call the devil the accuser of the brethren. There are times you close your eyes to pray. And the next thing you will see was the wrong you did probably 2 years ago or yesterday. And that will cut short what you are about to do. Ah, èṣù pòfo, man. The devil has really tried though. Ah, ó gbìyànjú. But mo ní bàbá ní ìgbẹ́jọ́, onídùúró mi ni ó ṣe é o. Mo ní bàbá ní ìgbẹ́jọ́, onídùúró mi ni ó ṣe é o. Don't allow the devil to win over your life. Some of us we would have started praying. Omo, fire will start burning in the room. You too know that I'm on fire for God. And at the middle of that prayer, nothing will just flash. The devil is a liar. Whenever you see that, just tell, Alaye, you don't fail. I'm talking to my father. Ó ti wẹ ẹ̀ṣẹ̀ mi mọ́. I call God awẹ́niwẹ̀ṣẹ̀ ní dànù. Afẹ́nifálẹ́bù ẹni mọ́. He loves you just the way that you are. Yes, the devil will keep reminding you, yes, you did this yesterday. Was it not you that aborted last year? Was it not you that has been doing this and that? Was it not you that your mommy did this and you said this? Omo, confront that devil. It's the mountain that you need to speak to. You will tell him, Alaye, you have no say in my life. The only person that have a say in my life is Jesus. The one that have the manual of my life in his hand. Wait, if Toyota car have fault and you take it to the mechanic and the mechanic cannot fix it, who else are we going to call upon? The manufacturer now. So who has the key to your life? It's only God. If those people who put in place to fix it cannot fix it, who else can we run to? It is God. It is God. It says, to you, O Lord, are a shield for me, the glory and the lifter of my head. To you, O Lord, you are a shield for me, the glory and the lifter of my head. Do you really understand the lyrics of that song?
It takes to you, O Lord. You are the only shield that I have. No other thing can be my shield.
The glory and the lifter of my head. And I see Jesus, who is seated upon the throne. I see angels, they are moving in our midst. Hallelujah to the Lamb upon the throne. I see Jesus, who is seated upon the throne. I see angels, they are moving in our midst. Hallelujah to the Lamb upon the throne. And we join the host of heaven to worship at your feet. And we join the 24 elders to worship at your feet. And we cry, holy, holy. And we cry, holy to the Lamb.
And when the devil comes to accuse you, you will tell the devil. You say,
Alámọ̀ ire, òun ló bá mọ̀mọ́ mi, ọmọ mi rẹ̀ lágbàlá ire, ẹlẹ́mìí rẹ̀ àti lómi iye sí mi, iye ní tèmi ò máa yẹ lájò. Alámọ̀ ire,
the molder of good.
Ire nìkan ló mọ̀, èmi rẹ̀ ò ire. Alámọ̀ ire àti lómi iye sí mi, iye ní tèmi ò máa yẹ lájò. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló ṣe o?
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Ó fi
Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Lẹ́yìn ní Olúwa, Jèhófà, ẹ̀yin Olúwa, ọba. Ẹ̀yin Be among those you will have mercy on. We pray that your grace will continually speak for us. And cast me not away from your presence, O Lord. Má jẹ́ ṣìwàwù níwájú rẹ, Olúwa. Take not your Holy Spirit from me. Restore, restore to me the joy of my salvation. And renew a spirit within me. In that same atmosphere, we will say, Èmi ni olùfọ́gò rẹ̀ Olúwa. Jàre má fòkúta rọ́pò mi o, Ọba ọlọ́lá. Daddy, Rẹ̀mí lẹ́kún ni kò lò fóògùn rẹ̀ Olúwa. Jàre má fòkúta rọ́pò mi o, Ọba ọlọ́lá. Èmi ni kò lò fóògùn rẹ̀ bàbá mi. Má fòkúta rọ́pò mi o, Ọba ọlọ́lá. Torí ìgbà tó bá tẹ́ mi lọ́rùn yóò. Bí ó dẹ̀ tẹ́ mi lọ́rùn, ìgbà tó bá dùn mọ́ mi nínú yóò. Bí ó dẹ̀ rí gẹ́gẹ́ bí èròǹgbà mi yóò. Ìgbà tí mo gbàdúrà tí mo rí sí àdúrà yóò. Nígbà tí mo bèrè tí ò tí ì dé o. Gbogbo ẹ̀dùn ọkàn mi ló yẹ ọ́ Jèhófà yóò. Síbẹ̀ ẹ sì ń jẹ́ Olúwa. You are the most high. And let my whole life be expressions of your grace. Father, let my whole life be expressions of your grace. And when the glory comes, there will be no words to say. There will be no words to say. And when the glory comes, there will be no words to say. There will be no words to say. And when the glory comes, there will be no words to say. There will be no words to say. 'Cause you're dead where the Kibini siti shimana na na kale bini. Eli kabana na le kibini sutu shibane. Eli kibana le kida bana kabane. Ini kibini ala pakana manana le kiba. Eli kibini ni kibana na le. If the place of your worship has been violated, if that place has was cold, there's an opportunity for you now to get it back. Worship the Lord genuinely, intentionally. Ili keeper na le keeper. Lepana kapini ni keeper le nini. Nakshapana na kalapani nini liepani na. Lekipini la kapana le sutu shimanana na. I carry the glory of the Lord and it's going to shine brighter. Hey, what the devil has said does not define me. What the society has to say does not define me. And I've been offered to a deity, and now you're a sacrifice. The life that I live is not
Wale adeba.
Ṣé